My dear o, kí ní ṣe tó kí wá so. Record yẹn, nígbà táwa ṣe, kò dùn létí tàwa. Òdodo ni mo ń sọ ní gbogbo ojú ayé.
Dọ̀là.
Kò dùn létí èmi. Mo tó ń sọ fẹ́ẹ́ ta ṣe fún pé ẹ jẹ́ ká pa record rẹ, kò dáa. Àwọn ibì kan wà, irú ibì kan wà tí mo ṣe mistake, ṣùgbọ́n Ọlọ́run bá mi sọ mistake yẹn, ó sọ di àrà.
Kí lẹ ṣe ń bẹ̀? Kí lẹ sọ ń bẹ̀?
Ibi tí mo ti kọ ni pé iṣẹ́ tí kálukú bá ti mọ̀ ni kó máa tẹpá mọ́ òmù sílé o, àwa lálàpàlà gidi. Orin ni mo fẹ́ kọ, ṣùgbọ́n mo ti sọ ọ̀rọ̀ yẹn, ó ti ṣíwájú orin, mo kò dẹ̀ ń sọ lọ́rọ̀ lọ ni. Iṣẹ́ tí kálukú bá ti mọ̀ ní kó tẹpá mọ́, ọbalúwàsá tì ní òun fàlùbáríkà sí. Iṣẹ́ kan ò burú o débi tí kò lè làyàn, tó bá ti láforítì yóò bù ṣe. Ká tẹpá mọ́ṣẹ́ ká lè gbádùn ayé wa, òun ni mo fẹ́ kọ́ ń bẹ̀.
Bápàlà ṣe yẹ kó lọ nìyẹn.
Ẹ bó ṣe yẹ kó lọ ń bẹ̀ nìyẹn.
Wọ́n sọ̀rọ̀ ṣákálá.
Ìgbà tí mo wá sọ pé iṣẹ́ tí kálukú máa ti rò, mo ti mọ̀ pé àwọn elégbè ní make up, mo kàn sáré sọ́dọ̀ ọ̀rọ̀ ni. Iṣẹ́ tí kálukú bá ti mọ̀ ni kó máa tẹpá mọ́ òun sílé o, àwa lálàpàlà gidi. Mo kàn ṣẹ̀ṣẹ̀ wá gbé ohun tó yẹ kó tẹ̀lé. Àpàlà gidi làwa ń ṣe lọ́jọ́ tó ti pẹ́, ọ̀nà ti jìn, ó ti rọ̀ wá lọ́rùn gẹ́bí ẹ̀kọ́. Ẹni àjùlọ ò mọ̀ wọn ara lójú ọpọ́n, tó bá ń tàn ẹ́ jọ̀ọ́ kó má tanra ẹ. Irú ọ̀kẹ́rẹ́ lóhun ní amájálẹ́rú, ihun tó ò lè ṣe lẹ̀ ń ra wọlé ìpápin. Àtọ́ká àtọ́ká irú wọn nínú ilé orin, ẹrù olóko àwa ni wọ́n jẹ́. A kì í ṣẹgbẹ́ wọn nínú ilé orin, a kì í ṣẹgbẹ́ wọn nínú ilé odù o. Bó jẹ́ ti ká akọrin, Ìṣọ̀lá ní bàbá òwe. Gbogbo orin tí bàbá kọ pátápátá tí àwọn pé mi ni mò ń kọ́lẹ̀ tí máa fi jáde láyé, mi ò tí ì lè kọ́ tán.
Ó wà níbi tẹ́ gbé pamọ́ sí.
Lẹ́yìn pé kí n kàn yọ ọ̀rọ̀ kúrò, kí n fọ̀rọ̀ kún, gbogbo iṣẹ́ tí bàbá ṣe sílẹ̀ ni mò ń ṣe.
Ẹ tí ì lo ti rárá ẹ.
Ǹjẹ́ mi ní nǹkan tí mo fẹ́ lò.